Aláròye máa wí o.
Kò sóhun tuntun kan tí Òbí lè ṣe bó bá dépò ààrẹ – Bíọ́dún Ajíbóyè. Ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC, Bíọ́dún Ajíbóyè, ti bẹnu àtẹ́ lu òǹdíje dupò ààrẹ lọ́dún 2023, ìyẹn lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi, pé kò sóhun gidi kan tó lè ṣe tó máa fi tayọ ju Ààrẹ Tinubu lọ bó bá dépò gẹ́gẹ́ bíi ààrẹ Nàìjíríà. Ó ní níwọ̀n ìgbà tí Òbí kò ti ṣohun pàtàkì kan láàrin ìlú lásìkò tó fi jẹ́ gómìnà ìpínlẹ̀ Anambra, ó dájú wípé kò lè ṣohun gidi kan tó máa ju èyí tí Ààrẹ Tinubu ń ṣe lọ́wọ́ yìí lọ. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 18 oṣù kẹjọ ọdún yìí náà ni Bíọ́dún sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ níbi ètò orí tẹlifíṣàn kan làbújá. Lásìkò tó ń fèsì sí ìbéèrè tí wọ́n bí ló ti sọ wípé kò sóhun gidi kan tó lè ti ọwọ́ Peter Obi jáde ju ohun tó ti ṣe lásìkò tó fi wà nípò gómìnà ìpínlẹ̀ Anambra lọ. Bẹ́ẹ̀ ló tún bẹnu àtẹ́ lu Òbí wípé kò kúnjú òṣùwọ̀n tó láti darí ìjọba orílẹ̀-èdè yìí nítorí pé kò lóye kíkún nípa ìṣàkóso ìjọba. Ṣùgbọ́n ní ti Ààrẹ Tinubu, ó ní bàbá náà kúnjú òṣùwọ̀n tó láti darí orílẹ̀-èdè yìí dáadáa, kò sí ẹlẹgbẹ́ rẹ̀ láwùjọ wa báyìí. Àwọn ètò gidi bí Ààrẹ Tinubu ṣe yọwọ́ ìrànwọ́ lórí epo bẹntiróòlù àtàwọn nǹkan mìíràn tíjọba rẹ̀ ti ṣe látìgbà tó ti dépò àṣẹ ti bẹ̀rẹ̀ sí ní sèso rere báyìí. Ohun tó dájú ṣáká ni wípé Mẹ́tàlá Òbí kò lè ṣe nǹkan gidi tí Ààrẹ Tinubu ń ṣe lọ́wọ́ yìí nítorí ó ti wà nípò àṣẹ nípínlẹ̀ Anambra tẹ́lẹ̀ tí kò sì rí ohun gidi kankan ṣe sí i.